Ètò ìjíròrò òwúrọ̀ ló tún gbòde.
Ètò yìí ló
Ẹ jẹ́ kí n máa fi eléyìí kí yín káàbọ̀, kí n sì tún máa fi kí yín pé ẹ kú àmójúbà.
Ètò tó kọ́ni lọ́gbọ́n, tó fúnni lóye, ó gbàṣà lárugẹ. Ètò ìjíròrò òwúrọ̀.
Ètò yìí ló ní ládùn iṣẹ́ gbọ́.
Kaftan Television ni ẹ máa wò.
Àṣẹ.
Ìjíròrò òwúrọ̀.
Gbogbo ìkan pàtàkì láwùjọ lẹ máa bá níbẹ̀. Gbogbo ohun tẹ́ fẹ́ mọ̀ nípa wọn ni wọ́n máa sọ.
Most of àwọn ọmọ tó wà talented tó ní a lot láti offer society.
Ẹ máa wo ìjíròrò òwúrọ̀.
Pẹ̀lú Ọlá Ọ̀nàbánjọ lórí Kaftan Television Yorùbá, níbi tá a ti ń ṣàfojúsùn ayé tó rẹwà.
Àkọ́tún ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tiyín.
Ẹ má yí kúrò ńbẹ̀ o.
Ẹ máa wo Kaftan.
Kábíyèsí, kábíyèsí rẹ, ayérayé, kábíyèsí, kábíyèsí rẹ, ọba àwọn ọba. Mo ní kábíyèsí, kábíyèsí rẹ, mímọ́ mímọ́ tó ń gbénú ọlá ńlá. Kábíyèsí, kábíyèsí rẹ, Ọlọ́run tèmi, Ọlọ́run tìẹ, Ọlọ́run àná, Ọlọ́run òní, Ọlọ́run tó lọ kánrin kése. Mo ní kábíyèsí, kábíyèsí rẹ, Ọlọ́run àgbàlagbà òye, gbanigbani tí a sáyà, ọ̀rọ̀ mọ́ níṣẹ́ fàyàtì, ẹkùn ọkọ̀ òkè. Mo ní kábíyèsí, kábíyèsí rẹ. Mo bá rúburúbu níwájú tẹ àánú, mo wá gbé ọ̀gá ni, mo wá ṣe ọlọ́ba ni. Kábíyèsí, kábíyèsí rẹ, ayérayé. Kábíyèsí, kábíyèsí rẹ. Kábíyèsí rẹ, Ọlọ́run àgbà ńlá, Ọlọ́run àgbà òye. Kábíyèsí, Ọlọ́run àná, Ọlọ́run òní, Ọlọ́run tó lọ kánrin kése. Gbanigbani tí àwa ń sáyà, ọ̀rọ̀ mọ́ níṣẹ́ fàyàtì, ẹkùn ọkọ̀ òkè, ẹkùn ọkọ̀ Fáráò. Bàbá mi tí ń tọ́jú aláṣejù bomi gbóná, ẹ̀yin náà ni mo fi gbogbo ọpẹ́ àti ìyìn tèmi fún. Ẹ mọ̀ pé èmi náà ni ọmọ bàbá àgbàlagbà tó bá lórí ohun gbogbo, bẹ́ẹ̀ náà ni. Ẹ kí n máa fi ìyìn náà kí n máa fi kí yín káàbọ̀ sórí àkọ́tún ètò ìjíròrò òwúrọ̀ lọ́jọ́ tẹ́ni lórí Kaftan Television Yorùbá tiyín. Orúkọ tèmi Ọlá Ọ̀nàbánjọ, Ayọ̀lúwa ṣeun ńlá fún mi. Aláṣàkẹ́ tí yín gangan tí ò kọ́ mọ̀. Ọmọ ẹyọ kan bíi 1 million, kí ló ṣẹlẹ̀? Wọ́n ní kí ló ẹ máa wo ń tẹ̀lé gan lójòrò, ẹ tọ́lábòsí lójú. Ẹ wo, ẹ pàkọ́ gbọ́ ṣùtì, ẹ bẹ́ẹ̀ náà ni. Bẹ́ẹ̀ dẹ̀ rèé, ẹ ti mọ̀ pé tí n bá ti dé báyìí, èmi àti àwọn àlejò mi náà lájọ máa ń dé. Ṣé wọ́n rí àlejò mi tí a jọ sọ̀rọ̀ lónìí, wọ́n ti wà ń kalẹ̀, wọ́n ti wà ní digbí. Tó bá tó àsìkò, ẹ mọ̀ rí ojú tiwọn. Ṣùgbọ́n ní báyìí, ọ̀rọ̀ mọ̀ràn kékeré tí ń fi ṣe wá létí lóòrè ní. Ẹ sì mọ̀ pé tí n bá ti dé lójoojúmọ́ báyìí náà ni máa ń fi ọ̀rọ̀ kéékèèké kéékèèké ṣí wa létí. Tèní ò sì wá ní yàtọ̀. Ọ̀rọ̀ tí fi ṣí wa létí lénìí, òun náà ni màá pe àkórí ẹ̀ ní má jẹ́ alábòsí. Bẹ́ẹ̀ ni, má jẹ́ alábòsí ènìyàn. Àwọn bàbá mi wọ́n sọ wípé, alábòsí a máa lówó, alábòsí a máa bímọ, alábòsí a máa nípò tó pọ̀. Ṣùgbọ́n àtúbọ̀tán alábòsí ńkọ́? Ah! Kí làtúbọ̀tán alábòsí já mọ́? Nígbà tó o lówó tó pọ̀, tó o bímọ tó pọ̀, ṣùgbọ́n tí àtúbọ̀tán wá lọ dúró dè ẹ́, tí ń tí ń bi ní wá rè dúró dè ẹ́, ẹ sì ní iṣẹ́ àwò. Àwọn Yorùbá máa ń sọ̀rọ̀ kan, wọ́n máa ń pa lówe. Wọ́n á ní ìka tí bá ń fúnni lóúnjẹ, èèyàn kì í gé e jẹ. Eléyìí tó túmọ̀ sí pé gbogbo ìka tó bá ti ṣe ẹ́ lóore rí, mọ́ dúró níbi àbòsí wọn. Nítorí n tí ń bi ní ń padà bọ̀ wá béèrè. Ó ṣe é ṣe kó má jẹ́ lógún ọdún, ṣùgbọ́n ohun tí ń bi ni yóò béèrè. Bó o bá ti ẹ̀ bá èèyàn kan ṣe pọ̀, tó sì rí pé, "Ah! Ẹni yìí olóore mi ni."
Káwọn kan tí ẹ̀ wá gbìmọ̀ pọ̀, kan ní ó yá wá rè ṣe ní ṣùtá. Tó o bá wò ó pé, "À, àbòsí ni mo fẹ́ ṣe sẹ́ni yìí o," ó sì mọ̀gbọ́n tó fi ṣe, tó fi ní ṣàbòsí. Nítorí àtúbọ̀tán alábòsí kì í dà. Ní gbogbo ibi tí a bá ti bá ara wa pátápátá, gbogbo ọ̀rọ̀ tí mo mú sẹ́nu lóòrè ní, òun náà ni mo sọ pé ẹ yé jẹ́ ká ṣàbòsí. N tí ò da ò da láàárín ọ̀rẹ́ méjì tàbí tọ̀rẹ́ bá ti pé mẹ́ta, ẹ̀yin méjì ó wá lẹ̀dí àpò pọ̀. Ẹ bẹ̀rẹ̀ sí ní ṣàbòsí ẹlẹ́ẹ̀kẹta. Ó rárá ilé ẹ, kẹ́ni, bẹ̀ǹdẹ̀ǹbùtì ní ń wọ̀. Ẹ, ó rárá ilé ẹ, n tí ò da ò da. Kò lórúkọ méjì, kò da ní ń jẹ́. Ẹ wo, ẹ jẹ́ n dé òkè lọ́hùn kí n fi ẹsẹ̀ rẹ jó, kí n gbé àlejò mi gẹ̀gẹ̀gẹ̀ sórí ìjókòó. Nígbà tí mo bá fi padà dé, èmi àti àlejò mi náà lájọ dé. Ẹ̀yin tèmi nínú ilé, báwo lọ́wọ́ yín? Ẹ sọ pé ẹ̀yin Tọ́lá, báwo ni ò ṣe wà? Ṣé rí gbogbo ẹ̀yin tí ẹ bá ti ń fẹ́ tèmi pátápátá, bí owó, bí ọmọ, bí ayọ̀, bí àlàáfíà náà ni ò ní wọ́n nínú ilé yín, lọ́ọ̀dẹ̀ yín, láṣẹ Ọlọ́run ọba mi ọba òkè. Mo ń bọ̀, mi tí ì dé, ẹ kú kalẹ̀. Ẹ káàbọ̀ padà sórí ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tìyín. Fún àǹfààní ẹ̀yin tí ẹ ṣẹ̀ ń darapọ̀ mọ́ mi, mo sọ fún wa lẹ́ẹ̀kan, mo ní orúkọ tèmi Ọlá Ọ̀nàbàjọ. Ayọ̀olúwa ṣeun ńlá fún mi, Ọláṣàkẹ́ tí yín gangan tí ò kọ́ mọ̀. Bẹ́ẹ̀ dẹ̀ rí ṣeré àlejò mi tí mo lọ fi ijó gbé gẹ̀gẹ̀gẹ̀ sórí ìjókòó, wọ́n ti wá wà ń kalẹ̀ báyìí. Wọ́n ti wà ń digbí kí n ṣojú wọn, kí n bẹ̀ wọ́n handsome, wọ́n pretty, àwọn pretty, ọkùnrin ni wọ́n. Ẹ káàbọ̀ sórí ètò.
Yes, ma.
Ṣé dáadáa lẹ dé?
Yes, ma.
Olúwa ṣeun. Mo sì ti rí pé dáadáa lẹ dé láti bí gọ́gù yín, ẹbí gọ́gù yín. Àti bẹ́ẹ̀ ni mo ti rí pé dáadáa ni àlejò mi dé o. Ẹ̀hẹn. Ẹ̀yin ará ilé, ẹ ti rojú àlejò tèmi lórí ètò lẹ́ni. Yóò dùn, yóò lárinrin, yóò tún ní gbọ́gbọ́n. Kíní kan lẹ̀yin yóò ṣe fún mi, ẹ̀yin yóò ṣàbá mi wá nǹkan fìdílé náà ni, tàbí kí ẹ fìdílé nǹkan. Ká jọ jẹ gbádùn tèmi kó dùn kó lárinrin nítorí pé gbogbo nǹkan tí ẹ fẹ́ mọ̀ nípa àlejò mi náà lẹ máa mọ̀ léni. Àlejò mi, ẹ jẹ́ n ṣe bẹ́ẹ̀, àwọn ará ilé wọ́n ti rí ojú yín. Wọ́n rí ojú yín bó ṣe gúnrégé tí ń kọ mọ̀nàmọ̀nà mọ̀nà. Ẹ bá mi dárúkọ yín fún àwọn ará ilé.
Well, orúkọ tèmi ni Stephen Arolambo, known as Mr. Lover. Yes, ma.
Stephen Arolambo tí gbogbo àgbáláyé máa ń pè ní Mr. Lover. Ẹ̀yin o, àwọn náà ni àlejò tèmi lórí ètò lẹ́ni. Mr. Lover, ẹ tún káàbọ̀ lẹ́ẹ̀kan sí.
Ẹ ṣé gan ma.
Ṣé ẹ gbà mí láyè kémi Mr. Lover lèmi ó pè lórí ètò lẹ́ni. Mr. Lover, ẹ bá mi sọ gbogbo iṣẹ́ tí ẹ máa ń ṣe pátápátá fún àwọn ará ilé.
Àkọ́kọ́, majorly mo wà into music. Bẹ́ẹ̀ni. Though ìgbà tí mo kọ́kọ́ bẹ̀rẹ̀ náà.
Ẹ ní sùúrù, gbogbo iṣẹ́ tẹ̀ ń ṣe.
Okay.
Ẹ wà into music. Lẹ́yìn yẹn ńkọ́?
Okay. Mo wà into engineering, phone engineer.
Phone engineer. Ẹ máa ń tún fóònù ṣe.
Bẹ́ẹ̀ni, a máa ń tún fóònù ṣe, bẹ́ẹ̀ni ma.
Tí fóònù bá bàjẹ́, àtúnṣe.
Bẹ́ẹ̀ni.
Ṣé ẹ tún lè, ẹ lè ṣe fóònù lódidi? Bóyá ẹ lè dá fóònù ṣe ní tiyín.
Ah, àìtí.
Ẹ tí dé, ẹ tí gba oyè dá àdúgbò yẹn.
Rárá, rárá.
Lẹ́yìn kẹ́ kọrin, kẹ́ ṣe fóònù, iṣẹ́ míì wo lẹ tún máa ń ṣe?
Mo máa ń kọ́ àwọn èèyàn ní instrument náà, musical instrument.
Musical instrument.
Yes, ma.
Ẹ máa ń kọ́ àwọn èèyàn. Torí mo ṣáà rí bí ẹ ṣe jókòó, bí táwọn bàbá mi máa ń pè ní ṣé guitar kọ́ ni à ń pè eléyìí.
Bẹ́ẹ̀ni.
Ó ṣáà jókòó tì yín, ìyẹn náà jókòó tì yín, ó gbàyè, ó gbàyè lórí ètò ìjíròrò òwúrọ̀.
Bẹ́ẹ̀ni.
Ó dáa, ẹ máa ń kọrin, ẹ jẹ́ olórin, ẹ máa ń ṣe iṣẹ́ fóònù, ẹ̀rọ alágbèéká tí àwọn èèyàn fi máa ń gba ìpè, ẹ máa ń tún ṣe. Ẹ jẹ́ ń ṣe báyìí, ẹ jẹ́ ká kọ́kọ́ bẹ̀rẹ̀ ní apá ibi tí orin lọ́dọ̀ yín.
Báwo lẹ ṣe bára yín nídìí iṣẹ́ orin?
Well, àti church láti bẹ̀rẹ̀, àti ilé ìjọsìn.
Tí ilé ìjọsìn, ó ti tó bí ọdún mélòó sẹ́yìn tẹ́ tí ń kọrin?
Ah, tí mo ti ń kọrin. Actually, mo bẹ̀rẹ̀ bí eré bí eré ni. So, mo join church choir as at 2004. 2004. So, díẹ̀, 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 díẹ̀. Ìgbà tó dẹ̀ máa yá, mo rí pé mo ní ẹ̀bùn láti máa kọ, láti máa kọ sílẹ̀.
Kọrin Sílẹ̀.
Bẹ́ẹ̀ ni. So, ìgbà tí mo dẹ̀ tún rí, mo ní okay, kí n tí ẹ máa fi ṣe, mo take it serious náà. So, mo ní kí n máa fi ṣe eré kí n Bẹ́ẹ̀ ni, exactly.
Ṣeré ṣeré.
So, along the way ṣá, gbogbo ẹ̀ ṣá, mo rí pé mo bára mi nínú ẹ̀, like, more of myself. Mo rí pé I'm going deeper into it.
Tí ń kọrin.
Bẹ́ẹ̀ ni. So, as at 2016, yes.
Lẹ mú professionally.
Bẹ́ẹ̀ ni, mo mú Professionally. Pé yes.
Ìyẹn ti ń lọ bí ọdún 5 sẹ́yìn báyìí.
Bẹ́ẹ̀ ni ma. So 2016 mo mú professionally. Ìgbà tó dẹ̀ di 2018 mo release first track mi.
Kí ni àkórí yẹn?
That is, a pè ní Right Here.
Right Here.
Bẹ́ẹ̀ ni.
Níbí báyìí gẹ́ngẹ́ngẹ́ngẹ́.
Bẹ́ẹ̀ ni. Which is right here in my heart.
Ẹ̀hẹ́n yá.
Inú ọkàn mi gan gan.
Ẹ ní sùúrù náà. Ẹ ní ìgbà tẹ dé, ẹ ní, ẹ̀yin Mr. Lover o.
Bẹ́ẹ̀ ni.
Báwo ni orúkọ Mr. Lover gan ṣe bọ́ta?
Well, mo jẹ́ èèyàn tó wà into, I'm this compassionate someone, like I, yeah, mo rí pé ọkàn mi is, tó máa ní ọkàn èèyàn ó tutù, àbí mo mọ̀ So, and ìgbà mo dẹ̀ torí náà pé àwọn nǹkan tó ń jáde lẹ́nu mi, nǹkan tó ń wọ orí mi, ó jẹ́ àwọn nǹkan múnú èèyàn dùn, ìfẹ́, something like that.
Tutù náà ni.
So, mo ṣe ní okay, jẹ́ ń gbá orúkọ yìí mú, mo ṣe mú Solókun nìyẹn.
Ṣé ẹ̀yin fúnra yín lẹ kàn sùn, lẹ kàn jí, lẹ kàn pé, "Ah, èmi o, Mr. Lover ni màá máa jẹ́," àbáwọn èèyàn ló ń bẹ̀rẹ̀ sí ní pè yín bẹ́ẹ̀?
Nǹkan tó ṣẹlẹ̀ ni pé orin tí mo máa ń kọ ló fi jẹ́ kó pè mí ní orúkọ yẹn pé I'm more of into orin ìfẹ́, ìfẹ́, ṣe get. So if you check most of my tracks, gbogbo tó wà online, about, I have close to an EP now, yeah. It's actually an EP. So that was nǹkan tó ń jáde nínú mi ṣá, it was all about Ìfẹ́, ìfẹ́.
Ìfẹ́, ìfẹ́ ni. Ó yá, ìfẹ́, ìfẹ́ o.
Ẹ mọ̀, ká ti múnú wọn dùn, just to let them know, wọ́n mọ̀ pé this is what life is about. And 'cause pẹ̀lú ìfẹ́, ohun gbogbo di ṣíṣe.
Ó di ṣíṣe o, máa ṣẹ̀ṣẹ̀ máa sọ̀rọ̀ nípa ìfẹ́ yẹn náà díẹ̀ kó tó di pé a kúrò lórí ètò ilé ni. Nítorí èmi rò pé a nílò nǹkan tó jọmọ́ ìfẹ́. A nílò nǹkan tó jọmọ́ ìfẹ́ ní àwùjọ tá wà yìí. Ẹ jẹ́ n bèèrè eléyìí náà ká tẹ̀ tó padà lọ sí ibi iṣẹ́ orin lọ́dọ̀ tí yín. Ìfẹ́, ṣé ẹ̀yin rò pé ìfẹ́ tó tó ó wà ní àwùjọ tá wà yìí?
Ah.
Pẹ̀lú àwọn èèyàn àti oríṣiríṣi nǹkan tá à ń rí.
Ìfẹ́ tó tó, ìfẹ́ tó tó, ìfẹ́ tó tó wà. Ó wà. Ó kọ́ ẹ pé ó scarce. Ó rare láti rí. Ṣé get me? Ìfẹ́ tó tó wà, but ó rare láti rí.
Kí ló ń fà tó fi scarce?
Ah. Ṣé rí? Ìtẹ̀bẹ̀rẹ̀ yìí wá.
Kí ló ń fà tá a fi rí ìfẹ́ tó tó mọ́ tó fi scarce? Ẹ ti sọ pé ó wà o láàárín àwọn èèyàn kọ̀ọ̀kan o.
Ó wà, bẹ́ẹ̀ ni.
Ṣùgbọ́n kí ló ń fà tó fi scarce? Kí lẹ̀yin rò pé ó ń fà?
Ah, a ní àwa náà là ń fà. Torí pé ẹ lè rí èèyàn tó ní ìfẹ́ tó tó. Kó jẹ́ ẹni kejì, á jẹ́ ẹni tí ò kà sí, tí ò, ṣé get me?
Ìfẹ́ yẹn ò tiẹ̀ ní ìtumọ̀ lọ́dọ̀ tiẹ̀.
Exactly. So nǹkan tó ń fà táwọn, àwọn tó dẹ̀ ní ìfẹ́ tó tó, tó ready láti kí n fi ìfẹ́ mi tọ́ ẹ, ṣé get? Wọ́n máa wò pé okay, ẹni báyìí ti ṣe, eléyìí ti ṣe báyìí, eléyìí ti ṣe báyìí. Báyé ṣe rí nìyẹn, jẹ́ kí èmi náà kúkú.
Kí èmi náà kúkú dúró sórí ọwọ́ ara mi.
Bẹ́ẹ̀ ni.
Ọlọ́run á máa ṣàánú wa láwùjọ tá a wà yìí.
Àmín Jésù.
Ìdí tèmi tí ẹ fi béèrè ni pé ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló máa ń sọ pé ẹ kò sí ìfẹ́ mọ́, ìfẹ́ ti bá Titanic lọ, ìfẹ́ ti ṣe gbá lọ. Tí àwa sì ń ṣe atótónu lójoojúmọ́ pé ká dákun, ká jẹ́ kí ìfẹ́ tó gbilẹ̀ kó sì wà láwùjọ, ní agbègbè, ní gbogbo ibi tá a bá ti bára wa pátápátá. Ọlọ́run á kúkú máa ṣàánú wa.
Àmín Jésù.
A máa ṣàánú wa ní gbogbo ibi tí a bá ń dé.
Àmín Jésù.
Ọlọ́run á dẹ̀ tún fi ìfẹ́ tó tó náà sí ọkàn àwa èèyàn. Ẹ jẹ́ kí n padà sí ibi orin ìfẹ́ tí ẹ̀yin ń kọ. Ẹ̀yin sọ pé ẹ kàn wò pé gbogbo ọ̀rọ̀ tó ń jáde lẹ́nu tiyín ó dàbí ọ̀rọ̀ ìfẹ́. Gbogbo ìwà yín gan ó dàbí nǹkan tó tutù. Ṣé lẹ́yìn ká kọrin ìfẹ́ ẹ tí máa ń kọrin míì?
Mò ń kọ torí a máa ń ní ọ̀nà kan ò wọ ọjà.
Bẹ́ẹ̀ ni, ohun ohun ló dífá fún.
So I need láti I need láti, wọ́n ń pè ní diversity. Ṣé get? You have to be able to kẹ wọnú àwọn. So mò ń ṣe àwọn other genre of songs too. Bẹ́ẹ̀ni, kò ń ṣe pé
Irú àwọn genre orin wo lẹ máa ń ṣe tó ń ṣe?
Mò ń ṣe Afro pop, R&B.
Àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
Bẹ́ẹ̀ni.
Ẹ jẹ́ ń ṣe báyìí. A fẹ́ dé òkè lọ́hùn náà. Mo fẹ́ ká dé òkè lọ́hùn. Tí a bá fi máa padà dé, la máa gbọ́ ohùn lẹ́nu tiyín àti kíní tó jókòó tiyín. Orin wo lẹ fẹ́ ká lọ wò nílé ká fi ẹsẹ̀ rajó?
Ó ní èyí tí mo ṣe kẹ́yìn.
Ṣé ó ti wà nínú fídíò?
A sì ń ṣiṣẹ́ lórí ẹ̀ lọ́wọ́.
Èyí, orin tí a máa lè rí wò nínú fídíò, òun ni a máa lè lọ wò nílé báyìí. Tó bá dẹ̀ jẹ́ pé ẹ fẹ́ ká lọ gbé àwọn live performance yín tán bá wà lórí YouTube tá lè rí wò. Bí ó bá dẹ̀ sí orin àwọn olólùfẹ́ yín.
David Ọláìyá pẹ̀lú 2Baba tó ń pè ní Baby Jọ̀wọ́.
David Ọláìyá. Ó dáa, àlejò mi, ká lọ wo David Ọláìyá pẹ̀lú 2Baba, tí wọ́n pè ní Baby Jọ̀wọ́, ká fi ẹsẹ̀ rajó nílé. Tí a bá padà dé ká wá tẹ̀síwájú nínú ọ̀rọ̀ tá a fẹ́ sọ. Ẹ má gbàgbé àwọn gan a sì máa ń rí ọwọ́ wọn lórí jìtá tí wọ́n gbé dání. Ẹ kú kalẹ̀ ẹ̀yin tèmi nínú ilé, à ń padà bọ̀. Ẹ káàbọ̀ padà sórí ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tìyín. Èmi àti àlejò mi náà lájọ wà lórí ètò lẹ́ni, Mr. Lover. Mr. Lover Lover.
Yes, ma.
Ẹ kú kalẹ̀ lórí ètò lẹ́ni.
Àwa ni. Yes, ma.
Ẹ̀hẹn. À ń jíròrò lọ kó tó di pé a lọ sílé agbára lẹ́ẹ̀kan. Ibi orin tẹ́ẹ̀tì ẹ̀ ní ká lọ wo ibi ẹ̀gan láti máa mọ̀ pé Mr. Lover ní yín lóòótọ́. Ẹ jẹ́ á ṣe báyìí. A rí jìtá tẹ́ gbé dání tó sì yín wá sórí ètò lẹ́ni, bóyá kẹ́ gbé náà ká fi gbóhùn yín. Èwo lẹ fẹ́ kọ fún wa nínú àwọn orin? Ó ṣe é ṣe bóyá orin tiyín tàbí orin tó bá wù yín lọ́kàn. Mo fún yín ní àǹfààní òun báyìí.
Màá ṣe Okay. Ó ní èyí tí à ń pè ní Coco Pops. Orin mi náà nìkan náà àwọn orin mi ni.
Coco Pops.
Bẹ́ẹ̀ni. So.
Ó yá, ẹ gbé ńlẹ̀, ẹ gbé Coco Pops ńlẹ̀, gẹ̀ǹgẹ̀ǹ.
When I met you, you took away my shame. Showed me love never remained the same. Oh, tell me why me I no go wait. I go wait you so tell me them girls them they hate. Oh. Met you girl, you took away my shame. Showed me love never remained the same. Oh, tell me why me I no go wait. I go wait you so tell me them girls them they hate. Oh yeah, Coco Pops oh, the only thing where they sup oh yeah. Me found you girl, me I lock up oh. Nobody's gonna break us oh yeah. Coco Pops oh, the only thing where they sup oh yeah. Me found you girl, me I lock up oh. Nobody's gonna break us oh yeah.
When I met you, I knew I found joy. I found happiness in all that me want see. You've been a blessing, though with a little stressing. We fight to quarrel, still never the ending. You showed me love like mama used to do. You call me your friend, your lover, yeah, you call me your boo. You treat me like a king, not like a fling. Showed me many things that I've never seen. Your love elevate me, motivate me, makes me feel better. With you, I lock up my world big with butter. Promise to be true, yeah, to be loyal. I always hold you close, never ever leave ya. Baby, show me, this is straight from my heart. To tell you how I feel, to never let you doubt. I'm here to stay, baby girl, no more games. Trust me, girl, no more games, yeah. Met you, girl, you took away my shame. Showed me love never remained the same, oh. Tell me why me I no go wait. I go wait you so tell me them girls then they hate, oh. Met you, girl, you took away my shame. Showed me love never remained the same, oh.
Eh?
Tell me why me I no go wait.
Come on.
I go wait you so tell me them girls then they hate, oh, yeah.
Ó yá, sọ pé mo fẹ́ ọ, olólùfẹ́.
Coco Pops, oh. The thing wey dey
Mo fẹ́ ọ, jẹ́ báyìí lọ lé ẹ ìwọ nìkan. Ó ẹ má ṣì mí lẹ̀ o. Ẹ ga jù, Coco Pops ní eléyìí. Ah, ọ̀la ejò nílẹ̀ ejò bá kan sọ pé a kàn máa ṣe remix Coco Pops ni wọ́n pé ó yá o, olólùfẹ́ mi, màmá mi ó fẹ́ mọ̀ ẹ o.
Bẹ́ẹ̀ni.
Kí ló ṣẹlẹ̀? Jẹ́ ká jọ gbéra wa. Ah, oh, okay now. Ah, ah, ó ga. Ah, ó ga jù. Tàbá tèmi bá rí àwọn èèyàn tí wọ́n ní talent, inú mi máa ń dùn. Ẹ rí pé mo ra fi yín lẹ̀ pé ó yá, ẹ máa kọ Coco Pops lọ. Ó tẹ̀ tí ń wọ, ó ti ń wọ̀ mí lákínyẹmí ara. Ẹ sọ nǹkan kan lẹ́ẹ̀kan pé orin ìfẹ́, nítorí pé ẹ nífẹ̀ẹ́ sí lẹ ṣe ń kọ.
Bẹ́ẹ̀ni.
Ṣé nǹkan míì tó wà tó tún gbé yín pé orin ìfẹ́ yìí mo fẹ́ máa kọ?
Ah, nǹkan mi, well.
You just love singing love song.
Bẹ́ẹ̀ni, ó kọ̀ àtọkàn mi ló ti wá.
Àbí ẹ mọ̀, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló máa ń sọ pé tó bá fẹ́ kọrin ìfẹ́, bóyá torí ìrírí kan tó ti rí, bóyá ọmọge kan ó ti gbórí dúró. Tẹ bá dẹ̀ torí irú ẹni bẹ́ẹ̀, tọmọge yẹn bá tún sálọ, wọ́n á tún gbé piano. Ó yá o, lákọ̀ọ́rí, ó ti sálọ, ó fẹ́ pa mí. Ló jẹ́ kí n béèrè ìbéèrè tí mo béèrè yẹn.
Well, àwọn yẹn náà wà, ó pẹ̀lú nǹkan tó ń fún wa ní inspiration náà. But pé mò ń kọ orin yìí, orin ìfẹ́ yìí, it's àtọkàn mi ló ti wá. Bẹ́ẹ̀ni.
Ẹ jẹ́ n ṣe báyìí, láti ìgbà tí ẹ ti wá ń kọrin, tí ẹ ti ń kọrin, ẹ ti ní tó track bíi mélòó?
Presently, mo ti ní track mẹ́fà.
Six tracks.
Bẹ́ẹ̀ni.
Kí lorúkọ alákọ̀ọ́kọ́?
Àkọ́kọ́ ni Right Here.
Right Here.
Ìkejì, Come Rain, Come Shine.
Come Rain, Come Shine.
Bẹ́ẹ̀ni. Ìkẹta ni à ń pè ní Alpha.
Alpha.
Bẹ́ẹ̀ni, Alpha.
Baby Alpha.
Yeah, Alpha. Then Coco Pops. Àti ní, ó di mélòó?
Ó ti di mẹ́rin, ẹlẹ́ẹ̀karùn-ún mo fẹ́ béèrè.
Mẹ́rin. Ẹ̀karùn-ún ni,
Ah, orin ti pọ̀ náà.
Ẹ wò.
Ẹ ti gbàgbé, ẹ ti yá gbàgbé.
Ó pọ̀, ó pọ̀, ó pọ̀.
Ó pọ̀, Ó pọ̀, ó pọ̀, ó pọ̀.
Ó pọ̀.
Láti ìgbà tí ẹ ti wá bára yín nídìí iṣẹ́ orin, tí ẹ ti mú orin lọ́kùnkúndùn, kí ni àwọn nǹkan tí ẹ ti bá pàdé bóyá bí àdojúkọ nídìí iṣẹ́ orin?
Ṣé rí ìgbà míì, bàbá ń ṣe lọ, á débì kan á tún wò pé, á dàbí pé èèyàn ò mọ̀ ṣe. So challenges ó wà, ó dẹ̀ pẹ̀lú situation ìlú yìí náà ní ṣá, ẹ mọ̀. Like financially.
Bẹ́ẹ̀ bá sọ ní tó mọ̀.
There are challenges that I face financially. Bẹ́ẹ̀ni, so it's not really, I need the connection. So that's just àwọn nǹkan tí mo rí for now, bẹ́ẹ̀ni.
Ṣé ẹ̀yin ò tí, wọ́n ò tí pè yín ní àwọn ibì kan kí ẹ wá kọrin tó jẹ́ ẹsẹ̀ lẹ fi rìn lọ, ẹsẹ̀ lẹ fi rìn padà?
Ah, ó wà. Àti lọ. Jẹ́rí, Tá bẹ̀rẹ̀ ìtàn, ó.
Àyè sọ díẹ̀ fún wa nítorí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn náà wà nílé tí àwọn náà fẹ́ dàbí Mr. Lover. Bí wọ́n bá yín tẹ jókòó lórí tẹlifíṣàn, tẹ fẹ̀yìntì, ìgò yín kọmọ̀nà, ẹ tún ti dirun. Ọ̀gá Mr. Lover, ọwọ́ rẹ ti kàn án. Wọ́n fẹ́ dàbí tiyín, ṣùgbọ́n wọ́n ti gbàgbé pé àwọn máa dojúkọ àwọn nǹkan díẹ̀ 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 báwọn bá ṣe ń dìde bọ̀. Nítorí ẹ̀ la ṣe máa ń béèrè irú ìbéèrè yìí láti lè ṣí àwọn kan létí nílé lára àwọn tí wọ́n ń wò yín.
Ok. Nǹkan tó ṣẹlẹ̀ ni, ṣé rí, iṣẹ́ orin yìí náà kò ń ṣe iṣẹ́ tó easy lọ, tó rọrùn lọ títí. Torí lórí pa release track náà kò tán síbẹ̀. A ṣe promotion. Ṣé get? And again, a níbi táwọn, àwọn ibi tá máa lọ, tá máa gbé orin wa fún wọn pé ẹ jọ o, báyìí, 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 báyìí ni o. Pẹ̀lú ẹ̀ náà àwọn mìíràn ò ní kọbi ara sí yí pé báyìí, báyìí ni. So àwọn nǹkan yẹn pẹ̀lú nǹkan tó tá ń face nínú industry.
Nínú industry yìí.
Bẹ́ẹ̀ ni.
Ní bóyá nísìnyí, àwọn èèyàn, bóyá orin tiyín, báwo lẹ ṣe ń ṣe tó ṣe ń kan ọ̀pọ̀lọpọ̀ èèyàn tó fi ń mọ̀ yín?
À ń lọ káàkiri náà ni, a lọ àwọn event center like àwọn bí hotel, ṣe get, tó ní àyè láti Bẹ́ẹ̀ni.
Láti fi bá wọn ṣe ṣeré díẹ̀ díẹ̀.
Bẹ́ẹ̀ni. So a bá wọn sọ̀rọ̀ pé báyìí báyìí ni o. So wọ́n máa fún wa ní ìjọ tí wọ́n máa wá, tí wọ́n máa bá wọn ṣe. So
Ẹ máa lọ káàkiri.
Bẹ́ẹ̀ni.
Ó túmọ̀ sí pé ẹ tún máa ń lọ kọrin ní bí àwọn irú àwọn ibẹ̀ yẹn. Bóyá lọ́wọ́ ìrọ̀lẹ́ àbí lálálẹ́ Friday.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ ni, a máa ń lọ láti.
Àwọn ìrírí wo lẹ ti wá bá pàdé nírú àwọn ibi ibẹ̀ yẹn tẹ máa ń lọ? Bóyá lálálẹ́ Friday o, ẹ lọ ṣe club níbì kan, ẹ tún ti lọ bá wọn kọrin níbì kan. Kí ni àwọn nǹkan tẹ tí bá pàdé bóyá má lè gbàgbé nídìí a lọ ń kọrin ní pé club káàkiri?
Ó tún níbi kan náà tí a lọ, a dé bẹ̀, okay. A dẹ̀ bá wọn sọ̀rọ̀ pé ẹ jọ o, a ní a fẹ́ wá gbowó, a fẹ́ showcase ara wa ni.
Talent yín.
Bẹ́ẹ̀ ni. So ìgbà tá dẹ̀ dé bẹ̀, wọ́n gbá wa sẹ́gbẹ̀ẹ́. Wọ́n gbá wa sẹ́gbẹ̀ẹ́ pé báyìí, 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 báyìí ni. A dẹ̀ wò pé okay, kò sí wàhálà, Ọlọ́run á ṣe lọ́jọ́ kan.
Irú ibi tó ti gbá yín sẹ́gbẹ̀ẹ́ yẹn, ṣé àwọn ẹlòmíì wà níbẹ̀ náà tó ń kọrin ni?
Àwọn ẹlòmíì náà wà níbẹ̀. Àwọn ẹlòmíì náà wà níbẹ̀. So ó kàn dà pé ẹ ní láti mọ̀yàn.
Mọ̀yàn.
You understand? Ẹ ní láti mọ̀yàn.
Ó dáa, màá sì tún padà wá sí apá ibẹ̀ yẹn. Ẹ jẹ́ n bèèrè eléyìí. Nígbà tí ẹ ti bẹ̀rẹ̀ sí ní kọrin ní bí ọdún 5 sẹ́yìn, ṣé ẹ ní àwọn tí wọ́n ń bá yín kọrin, bóyá bí band àbí nǹkan kan?
Rárá. Solo artist ni mí, bẹ́ẹ̀ ni.
One man Solo artist lẹ́yìn.
Bẹ́ẹ̀ ni.
Ẹ jẹ́ n tún sáré yà bàrá díẹ̀. Eléyìí tó máa ń kọ́ àwọn ọmọ ní à ń tẹ dùùrù, à ń play guitar.
Bẹ́ẹ̀ ni.
Kí lẹ tún ṣe bára yín nídìí yẹn ní ìṣẹ́jú kan?
Lórí mo lè tẹ dùùrù, mo lè ta guitar àti à ń pè ní violin tó ń gbé sí èjìká ta náà. So díẹ̀ díẹ̀ bẹ́ẹ̀ mo, ìgbà tí mo lè rí pé okay, kí n fi ọgbọ́n mi, kí n, ẹ get, kí n, bẹ́ẹ̀ ni.
Ẹ tún fi ran àwọn ọmọ kéékèèké lọ́wọ́.
Exactly, kí n fi ràn wọ́n lọ́wọ́. So mo tún ní okay o, jẹ́ n tún gbá yẹn náà mọ̀.
Kọ́ sínú yẹn náà.
Bẹ́ẹ̀ ni.
Ó dáa. Àlejò mi, àsìkò wa ń sáré. A fẹ́ lọ dé òkè lọ́hùn lẹ́ẹ̀kan sí i. Orin wo lẹ tún fẹ́ ká lọ wò nílé ká fi fẹsẹ̀ rajó?
Ẹ jẹ́ a gbọ́ Joeboy.
Joeboy, kí ni?
Alcohol.
Akọ?
Alcohol.
Alcohol.
Bẹ́ẹ̀ ni mà.
Ah, àlejò mi ní ká lọ wo Joeboy Alcohol ká fi fẹsẹ̀ rajó. Tá a bá padà dé ká wá tẹ̀síwájú nínú ọ̀rọ̀ tá à ń sọ. Gbogbo yín tẹ̀ wá nílé, ẹ má gbàgbé.
Bó ṣe tún bára wọn nídìí iṣẹ́ à ń ṣe fóònù, wọ́n máa sọ fún wa. Bá ṣe máa máa ṣètọ́jú àwọn ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa pàápàá, wọ́n máa sọ fún wa lórí ètò lẹ́ni. Ẹ kú kalẹ̀, ẹ má tí lọ síbí kankan, a padà bọ̀. Orí ètò ìjíròrò òwúrọ̀ lẹ́sìn wa lórí Kaftan Television Yorùbá tìyín. Èmi àti àlejò mi, Mr. Lover, Mr. Lover Lover, ẹ kú kalẹ̀ lórí ètò, àlejò tèmi.
Yes ma, ẹ ṣeun ma.
Mo ṣe yín lálejò náà, ẹ́? Àbí ẹ fẹ́ ká wo ẹnu yín ní orí ètò wa lénìí ni?
Ẹ ṣeun. Rárá.
Ẹ ò kó tó di pé mo lọ sílé agbára lẹ́ẹ̀kan, mo ṣèlérí fún àwọn ará ilé pé a máa tún sọ̀rọ̀ nípa ẹ̀rọ ìbánisọ̀rọ̀. Kí lẹ tún ṣe bára yín nípa nídìí à ń tún ẹ̀rọ ìbánisọ̀rọ̀ ṣe?
Mo kọ́ náà ni. Mo kọ́ ni.
Ẹ lọ kọ́.
Bẹ́ẹ̀ ni. Mo kọ́ ni pé ká tún máa fi ẹ náà fi pawọ́dà.
Pawọ́dà.
Bẹ́ẹ̀ ni.
Nídìí bí ìyẹn ti tó bí ọdún mélòó?
Ọdún 3 báyìí.
Ìyẹn ti tó bí ọdún 3.
Bẹ́ẹ̀ ni, ọdún 3.
Kí lẹ rí tẹ fi wò pé iṣẹ́ ká lọ tún ẹ̀rọ ìbánisọ̀rọ̀ ṣe lẹ fẹ́ tún lọ ṣe?
Mo wo títí náà ni mo rí pé okay, pẹ̀lú bí nǹkan ṣe ń lọ ní
ìlú wa yìí.
Bẹ́ẹ̀ ni. So kò ní dá kí èèyàn jókòó sójú kan kó tẹ̀bà tí nǹkan. So mo fi ní pé okay, kí n lọ kọ́ yẹn, kí n ní kó jẹ́ iṣẹ́ ọwọ́.
Kí tún tẹ̀síwájú.
Bẹ́ẹ̀ ni.
Láti ìgbà tí ẹ ti wá kọ́ à ń tún ẹ̀rọ ìbánisọ̀rọ̀ ṣe títí di àsìkò yìí, kí ni ẹ lè sọ fún wa nípa ẹ̀rọ ìbánisọ̀rọ̀ àti iṣẹ́ yẹn, nípa iṣẹ́, jẹ́ n kọ́kọ́ sọ pé nípa iṣẹ́ yẹn.
Ó jẹ́ iṣẹ́ gidi tí mo lè ran àwọn ọ̀dọ́ pé kó lọ kọ́kọ́, torí iṣẹ́ ọwọ́ jẹ́ nǹkan tó ṣe pàtàkì. So ó jẹ́ iṣẹ́ tí mo lè ní pé okay,
Ẹ lè kọ́ o.
ẹ lè kọ́. Tó dẹ̀ pé èrè tó
Tó ṣe dáadáa wà lórí ẹ̀.
tó jọjú wà níbẹ̀, Bẹ́ẹ̀ ni.
Yóò jẹ́ iṣẹ́ tó ní èrè lórí.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Ẹ jẹ́ n sáré wá ṣe báyìí nítorí pé a rí ẹ̀yin lórí ìjókòó lẹ́ni. Ẹ bá mi ní ìṣẹ́jú kan sí méjì. Ẹ bá mi sọ bí àwọn ará ilé wọ́n ṣe lè máa ṣe àwọn ìtọ́jú àwọn ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wọn tí ò fi ní tètè bàjẹ́.
Nǹkan tó ṣẹlẹ̀ náà ni pé ẹ̀rọ ìbánisọ̀rọ̀ ó jẹ́ nǹkan tí èèyàn need láti mọ bó ṣe ń handle ẹ̀. So nǹkan tí mo lè sọ ni kò sí bí èèyàn ṣe lè ṣọ́ra tó náà. Nǹkan tó bá máa ṣẹlẹ̀ á ṣẹlẹ̀.
Á ṣẹlẹ̀.
Bẹ́ẹ̀ ni. So àmọ̀ràn tí mo lè sọ or hint tí mo lè fún yín ni pé Okay, tí fóònù yín tó bá ṣèṣì jábọ́ sómi, nǹkan àkọ́kọ́ tẹ máa ṣe ni kẹ́ yọ battery ẹ̀.
Ẹ fún wa.
And tẹ́ ẹ bá dẹ̀ lè yọ battery ẹ̀, torí àwọn èyí tó ń ṣe nísìnyí ó jẹ́ inbuilt battery.
Èyí tí ò ṣe yọ.
Bẹ́ẹ̀ ni. So ẹ pa, ẹ má kí charger bọ̀. Torí tẹ bá ṣe kí charger bọ̀, omi tó wà nínú ẹ̀ á máa jó àwọn IC tó wà lórí panel yẹn. Ó dẹ̀ lè fa fóònù yẹn kó kú pátápátá.
Kó kúkú bàjẹ́ pátápátá.
Bẹ́ẹ̀ ni. So tó bá tí nǹkan báyẹn bá ti ṣẹlẹ̀, ẹ pa fóònù yín, kẹ́ yọ SIM yín, kẹ́ dẹ̀ mú, kẹ́ wá tẹ́ bá rí engineer around, ẹ lè mú kẹ́ kọ, ẹ drop fóònù yẹn kó dúró. Ṣé get?
Kó dúró straight báyìí.
Bẹ́ẹ̀ ni, kó dúró straight, exactly. So omi inú ẹ̀ á
Á jò dànù.
á jò dànù. Tẹ bá dẹ̀ tún lè ṣe báyìí, tẹ bá rí rice, ìrẹsì, bẹ́ẹ̀ ni, tútù tó wà nínú nylon or inú ike, ẹ lè mú fóònù yẹn kẹ́ sọ sínú ẹ̀.
Kàn kì í bọnú ẹ̀.
Bẹ́ẹ̀ ni. So tẹ a máa fi tó bí wákàtí 4, bẹ́ẹ̀ ni, 4 to 3, 3 to 4 hours, ẹ lè lọ yọ.
Ìṣẹ́jú mélòó? Kọ́ wá ṣẹ̀ṣẹ̀ lọ kì í bọná.
Bẹ́ẹ̀ ni, kọ́ ṣe kẹ́ wá kì í bọná kọ́ lè.
Ẹ ṣeun, ẹ tiẹ̀ tún ti dá wa lẹ́kọ̀ọ́. Wọ́n ní tí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa bá jábọ́ sómi, ẹ mọ̀ kàn sáré. Ṣé eléyìí àwọn tí wọ́n bá ní bátìrì, ẹ̀ ń sọ yẹn lọ lẹ́ẹ̀kan. Tí wọ́n bá yọ bátìrì tán.
Ẹ̀ tó bá yọ bátìrì ẹ̀, wọ́n lè ṣe èyí tí mo mú fún wọn yẹn náà, wọ́n lè kíbọ̀ Bẹ́ẹ̀ ni, kó sá, kó jẹ́ kó gbẹ.
Lọ sínú rice. Tàbí kán sá.
Torí tó bá ń lò lọ bẹ́ẹ̀ yẹn, ó lè kú pátápátá.
Ó lè kú pátápátá.
Bẹ́ẹ̀ ni.
Ẹ jẹ́ kí n tó wá bẹ̀rẹ̀ lè ká tó wá sọ pé ẹ̀rọ ìbánisọ̀rọ̀ ó ṣèṣì jábọ́ láti ibi tó ga. Ó ṣèṣì jábọ́ sílẹ̀.
Ṣèṣì jábọ́. Tó bá jábọ́ yẹn, tó bá kanlẹ̀, ṣé rí, ẹ̀rọ yìí ó jẹ́ má kanlẹ̀.
Má jábọ́.
Exactly. So tó bá jábọ́, ó tún wá depend lórí ibi tó bá jábọ́ sí. Ṣé rí àwọn tiles yẹn, tó bá jábọ́, ó láwọn fún ẹ̀ǹkan péré báyìí ni.
Tó bá jábọ́, Rádaràda.
So bó bá ṣe kanlẹ̀ báyìí, ó kú po nìyẹn.
Ó ti lọ nìyẹn. Ṣùgbọ́n mo béèrè ìbéèrè kan lọ́wọ́ yín lẹ́ẹ̀kan. Ẹ sọ fún wa, ká sọ pé èèyàn ṣẹ̀ṣẹ̀ rẹ̀ ẹ̀rọ ìbánisọ̀rọ̀ ní tuntun báyìí. Báwo ló ṣe lè máa ṣe ìtọ́jú ẹ̀ tá tẹ̀mí ẹ̀ á fi gùn díẹ̀?
Ok, ìkíní ni ara nǹkan tó ń pè ní pouch. Àwọn pouch tó jẹ́ Bẹ́ẹ̀ni, tó máa ń wọ̀, exactly.
Tó máa ń wọ̀ fún ẹ̀rọ ìbánisọ̀rọ̀ bíi tèmi báyìí.
Bí kí èèyàn wọ, bẹ́ẹ̀ni, bí kí èèyàn wọ aṣọ. So wọ́n á ra pouch sí i, wọ́n á wọ pouch fún un pẹ̀lú nǹkan tá ń pè ní screen guard.
Ah, Screen guard.
Bẹ́ẹ̀ni. Screen guard wọ́n á fi sójú ẹ̀. So pẹ̀lú méjèèjì yẹn, mo sì lè fún yín ní assurance pé ẹ̀mí á pẹ́, Bẹ́ẹ̀ni.
Pé yóò sì pẹ́ díẹ̀. Ẹ̀mí á gùn díẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ẹ jẹ́ n wá bẹ̀rẹ̀ báyìí, ní tẹ̀yìn tí ń tún fóònù ṣe, kí ni àwọn nǹkan tẹ̀ tí bá pàdé tó bóyá bí àdojúkọ nídìí pé ká bá àwọn customer, ká bá wọn tún ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wọn ṣe?
Àwọn iṣẹ́ mi wà tó jẹ́ pé tí a bá ṣe, ó lè tún gba bẹ̀ ní
Ní fault
fault mi. Tó dẹ̀ pé customer máa wò pé, "Ah, Ẹ̀yin lẹ bàjẹ́.
ẹ̀yin lẹ bàjẹ́."
Ẹ mọ̀ pé ẹ̀rọ ìbánisọ̀rọ̀ la pé kíní yìí, so kò sí nǹkan tí ó lè ṣẹlẹ̀ nígbà mí.
Bẹ́ẹ̀ni.
So èèyàn kàn gbọdọ̀ wà careful ni. So that's just.
Ẹ gbọdọ̀ wà careful ní díẹ̀. Àwọn customer wọn tí
Wọ́n take it lightly pẹ̀lú èèyàn nígbà mí pé òun ṣe báì báì, ó di báì báì. So èèyàn gbọdọ̀ wà careful, that's just it.
Wọ́n pé ẹ̀yin lẹ bàjẹ́.
Bẹ́ẹ̀ni.
Pé torí ẹ wọ èèyàn lọ police station. Wípé wo, a máa sún ẹ mọ́ àgọ́ ọlọ́pàá ni. Ìwọ ló bàjẹ́. Ṣé o mọ iye tí mo ra fóònù yìí? 250,000. Bẹ́ẹ̀ dẹ̀ re, wọ́n ti ba nǹkan wọn jẹ́.
Bẹ́ẹ̀ni. So
Kán tó gbé wá. Ẹ jẹ́ n padà sí ìdí iṣẹ́ orin yẹn, gbogbo nǹkan tí ẹ fẹ́ tún mọ̀ nípa ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yín. Tí wọ́n bá ń lọ, wọ́n máa fi ibi tí ẹ ti lè bá wọn sọ̀rọ̀ kalẹ̀. Ẹ̀yin náà sì lè tún béèrè ìbéèrè kan tàbí méjì. Mo kàn fẹ́ kán dá wa lẹ́kọ̀ọ́ díẹ̀ nípa ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa ni. Ẹ ṣeun, a dúpẹ́. Ẹ jẹ́ n padà sí ìdí iṣẹ́ orin lọ́dọ̀ tí yín. Ṣé ó ní nǹkan tí Mr. Lover tẹ̀ ń pòpọ̀ lọ́wọ́ tó ń gbóná fẹlifẹli lọ́wọ́ báyìí?
Lórí tí fídíò tí mo sọ tẹ́lẹ̀, à ń ṣiṣẹ́ lórí ìyẹn náà. And presently, a tún ṣiṣẹ́ lórí orin kan.
Kí ni àkórí yẹn?
Láìpẹ́, wọ́n ń pè yẹn ní Link Up.
Link Up.
Link Up.
Ah. Link Up, ó dáa. Ẹ̀hẹn, a ti gbọ́. Ẹ jẹ́ á ṣe báyìí. Ẹ bá mi gba àwọn ọ̀dọ́ làǹgbà bíi tiyín báyìí ní àmọ̀ràn kékeré. Gbogbo àmọ̀ràn tó bá wà lẹ́nu yín tẹ fẹ́ gbà wọ́n. Bóyá wọ́n nífẹ̀ẹ́ láti máa kọrin ni o, bóyá wọ́n nífẹ̀ẹ́ láti máa tún ṣe nǹkan míì ni o. Ẹ bá mi gba àwọn ọ̀dọ́ bíi tiyín ní àmọ̀ràn kékeré kan.
Nǹkan tí mo lè sọ ni, wọ́n ní whatever is worth doing is worth doing well.
Bẹ́ẹ̀ni.
Nǹkan tẹ bá fọwọ́ tọ́, ṣe get, tọwọ́ yín bá bà, ẹ ṣe ní dáradára. Torí a mọ ọjọ́ ọ̀la. So nǹkan tọwọ́ yín bá bà, ẹ ṣe ní dáradára. Kẹ́ dẹ̀ máa ṣe dédé lórí rẹ̀.
Pẹ̀lú ẹ̀.
So ìyẹn ló ń pè ní consistency.
Consistency.
Ẹ ṣeun àlejò mi, nítorí àsìkò wa ó ń sáré, ọ̀rọ̀ pọ̀ tá a sì fẹ́ sọ kalẹ̀. Ṣé tí n bá tún pè yín wá lọ́jọ́ mi, ṣe máa dáhùn?
Kò sí wàhálà.
Mr. Lover. Bóyá kí n sọ pé kí ẹ máa ronú sí orin kan tí ẹ máa sì tún fi kọ, ẹ sì máa fi jìtá yín yẹn, ẹ máa fi kọ, tá a máa fi dágbére lórí ètò lénìí. Ṣùgbọ́n kó tó dìgbà yẹn, ẹ bá mi sọ gbogbo ibi tí àwọn ará ilé ti lè bá yín pàdé lórí social media handle yín, Facebook, Instagram, YouTube, gbogbo ibi tí wọ́n ti lè bá yín pàdé pátápátá.
Yeah, lórí Instagram, handle mi ni official Mr Lover underscore, official Mr Lover underscore. Orí Twitter náà, official Mr Lover underscore. Tẹ́ bá dẹ̀ wo orí Facebook, Mr Lover, ẹ rí ń bẹ̀.
Mr. Lover.
Same as orí YouTube náà, a ní àwọn fídíò rẹpẹrẹpẹ kan lórí ẹ̀. So,
àwọn fídíò tó ṣe gbòógì, kò sí tí ń jẹ́ rẹ́pẹ́rẹ́pẹ́.
So, Bẹ́ẹ̀ni.
Mr. Lover. Gbogbo bí tẹ́sí bá àlejò mi pàdé at Mr. Lover, wọ́n ti ṣàlàyé fún wa. Bẹ́ẹ̀ tí ń ronú sí orin tí ẹ máa fi dágbére sí wa kalẹ̀. Kémi náà máa fi eléyìí kí n máa fi dágbére fún ẹ̀yin tèmi tá a jọ ṣètò tèmi wípé ẹ ṣeun gan ni, àdúpẹ́. Orúkọ tèmi ò tí ì padà, Ọlá Ọ̀nàbàjọ ni mò ń jẹ́, Ayọ̀lúwa ṣeun ńlá fún mi, aláṣàkẹ́ tí ń gangan tí ó kọ́ mọ́. Tí ẹ bá fẹ́ bá mi náà pàdé lórí gbogbo social media handle mi pátápátá, @Ọ̀nàbàjọ Ọláwálé, lórí Instagram, lórí Facebook, lórí YouTube, @Ọ̀nàbàjọ Ọláwálé náà ni. Ẹ tẹ̀ ẹ́, kẹ́ ẹ tẹ gbogbo àtẹ̀jíṣẹ́ yín ṣọwọ́ sí mi, gbogbo ẹ̀ ni màá rí, gbogbo ẹ̀ náà ni màá fi èsì sí. Tó bá jẹ́ orí Kaftan Television Yorùbá lẹ ti fẹ́ bá wa sọ̀rọ̀, @KaftanTV Yorùbá, ẹ tẹ gbogbo àtẹ̀jíṣẹ́ yín ṣọwọ́, gbogbo ẹ̀ náà la máa rí. Tẹ bá ní ìpolówó ọjà ẹyọ kan tàbí méjì tẹ fẹ́ kí n bá yín polówó ká jẹ́ kó gbogbo àyín sán, ẹ̀yin ṣáà ti gbà mí láago. Gbogbo nǹkan tẹ̀ ń tà náà la máa bá yín kó síta bí ọmọ ọjọ́ mẹ́jọ. Kó tó wá di pé máa sọ pé ire àtayọ̀ náà ní tó fi pàdé yín lóòrọ̀ ọ̀la. Mr. Lover, ó yá, ẹ gbé ńlẹ̀ ká gbọ́ ohùn lẹ́nu yín.
Ẹ̀hẹ́n. Mo fẹ́ ṣe èyí tó ń pè ní One Call.
One Call.
Bẹ́ẹ̀ni, ìkan nínú àwọn orin mi náà ni.
Ó yá.
As I dey walk all day, na your grace me dey pray for, Lord, oh. Make you bless my way. Make me rise, make me no follow. As I dey walk all night, oh, oh. You got no sleep, no rest, oh, yeah. Olúwa, give me short lines. Make pepper set, make it rest, oh, nana.
Bẹ́ẹ̀ni.
Ring me the alert, oh.
Bẹ́ẹ̀ni.
Biko ring me the alert.
Dákun.
My battery full, e no flat, oh, yeah.
E no flat o.
Give me the joy wey go last, oh, na.
Baba God.
Ring me the alert.
Ring me the alert.
Biko ring me the alert, oh.
Give me the alert.
My battery full, e no flat, oh, yeah.
My battery full, e no flat,
Give me the joy wey go last, oh, na na.
Give me joy wey go last, oh, Baba, Baba.
One call, oh, na na na.
One call, one call, one call, na
Just one people, one people, na na na.
One call, na na na. Olóore
Just one call, oh, one call, oh, na na na.
Na na na, one call, oh, na na na.
Just one people, one people, na na na.
Eh? One people, na na na. Baba God o, dákun, èmi náà fẹ́ lo Bentley. Dákun, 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 one call o, one call o, na na na. Olóore kan, ìgbà olóore, one call o, one call o, na na na. Ah, ẹ ṣeun àlejò mi, ẹ máa juwọ́ sí àwọn aráalé kí ẹ sọ pé ire ayọ̀ àti àlàáfíà náà lẹ tún fi pàdé wa lọ́jọ́ míì tá a bá tún gbà yín lálejò. Ẹ̀yin tèmi, wọ́n kọ́ ló nànà, ẹ dákun, èmi náà ẹ bá ń bẹ Baba God o. Bàbá yìí, ẹ bá ń juwọ́.
Ó dàbọ̀.
Ètò ìjíròrò òwúrọ̀ ló tún gbòde.
Ẹ jẹ́ kí n máa fi eléyìí kí yín káàbọ̀, kí n tún máa fi kí yín pé ẹ kú àmójúbà.
Ètò tó kọ́ni lọ́gbọ́n, tó fúnni lóye, ó gbàṣà lárugẹ. Ètò ìjíròrò òwúrọ̀.
Kaftan Television ni ẹ máa wò.
Ìjíròrò òwúrọ̀.
Gbogbo ìkan pàtàkì láwùjọ lẹ máa bá níbẹ̀. Gbogbo ohun tẹ́ fẹ́ mọ̀ nípa wọn ni wọ́n máa sọ.
Most of àwọn ọmọ tó wà talented, tó ní a lot láti offer society.
Ẹ máa wo ìjíròrò òwúrọ̀.
Pẹ̀lú Ọlá Ọ̀nàbàjọ lórí Kaftan Television Yorùbá ní Ibi tá a ti ń ṣàfojúsùn ayé tó rẹwà.
Àkọ́tún ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tiyín.
Ẹ má yí kúrò ńbẹ̀ o.
Ẹ máa wo Kaftan